Hi, ẹ dẹ̀ káàbọ̀ sínú ẹ̀kọ́ Up and Running pẹ̀lú Cubase 7. Nínú kọ́ọ̀sì yìí, a máa wo gbogbo nǹkan tí ó wà nínú Cubase 7 tí a sì máa kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe lè produce music. Mo máa bẹ̀rẹ̀ sí fi hàn yín gbogbo àwọn setup tí ó ṣe pàtàkì nínú ẹ̀ àti bí ẹ ṣe lè create project yín àkọ́kọ́ àti bí ẹ ṣe lè add beat sínú orin yín. Lẹ́yìn ìgbà náà, mo máa fi hàn yín bí ẹ ṣe lè lo VST Amp Rack láti fi àwọn effect tó ṣe pàtàkì sí inú jìtá yín. A tún máa wo bí a ṣe lè ṣe dynamic mix nípa kí a lo àwọn automation tool tó wà nínú Cubase. A máa máa wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó rọ̀ mọ́ Cubase 7, pàápàá jùlọ àwọn tools àti techniques tí ẹ gbọ́dọ̀ mọ̀ láti fi lè ṣiṣẹ́ nínú ẹ̀. Báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú up and running nígbà tí a máa lo Cubase 7.